Kí wọ́n lọ dágbére fún bàbá Bilikisu pé party ti yá. Sọmọ dùn. Ṣé mo mú ta, ṣé mo mú gbòòrò, sọmọ mú gbòòrò.
Ó lágbára o. Òròyìn tí ń yọ díẹ̀díẹ̀, kí wọ́n á rè múra, kí wọ́n á máa lọ ṣọ́ọ̀bù.
Mo ti wò nínú yàrá.
Ó yẹ kéèyàn clear road fún Ìyá Bilikisu.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ìyá Bilikisu.
Kí ló dé?
Kí ló dé? Kí ló kọ́ sí? Kí ló ṣẹlẹ̀? Ibo ló dà?
Ah, ṣé wọ́n sọ fún ìlànà pé a lọ party lẹ́ni yìí ni?
Wọn ò gbọ́.
Mo sọ fún pé mo lọ party lẹ́ni.
Kí ló wọ̀? Kí ló kó sí?
Mo nǹkan tí mo kó sí òdà, ṣé kò dá báyìí? Sọmọ òdò báyìí ni? Kí ló ṣẹlẹ̀ ìyá bàbá Bilikisu? Kí ló tún ṣẹlẹ̀?
Ìṣekúṣe rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá upgrade báyìí. Ó upgrade gidi gan ni.
Ìṣekúṣe mi?
Ah.
Ìṣekúṣe mi ti bọ̀, ọ̀rọ̀ yìí ò yé mi o. Ẹ mọ̀ jẹ́ ṣubú.
Ó jẹ́ má dànù.
Ẹ dúnà, ẹ dúnà, bàbá Bilikisu.
Kí ni?
Lálẹ́ àná tá a wà nínú pálọ̀, ṣé wọ́n sọ fún yín pé à ń lọ sí òde ọlọ́mọ?
Ìgbọ́.
Ah, tí mo sọ fún yín tá a jọ sọ mọ́nàmọ́ná lálẹ́ àná.
Ìgbọ́ nǹkan.
Ẹ lọ, kí ni mo ṣe bàbá Bilikisu tẹ mọ́ ṣe báyìí gan-an? Kí ni mo ṣe tẹ mọ́ ṣe báyìí gan-an?
Ìyá Bilikisu, kọ́kọ́ wá bí máa dúró lé lórí wá síbí.
A ní dúró lé lórí.
Ẹgbẹ́ mi ni o dúró sí.
Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan?
Ní sùúrù, ìgbà wo ló ra kòǹgàdé tó kó sí? Ó tẹ̀ tún lágòó mọ́. Ìyá Bilikisu tún lágòó sí. Ah, ó mà tún gbé báàgì dání.
Bàbá Bilikisu, ẹni gbogbo ilé ẹ ti fàágùn jù, ẹ ti fàágùn jù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan báyìí gan? Ṣé mo jọ́ ọmọ kékeré ni? Ìgbà wo ni mo ra ilé? Ìgbà wo ni mo ra ilé? Ṣé mo jọ́ ọmọ ọwọ́ ni?
Sórí ìgbà tó ti ń bá sílífà rìn. Mo rí pé ó tó kúrò ní ọkọ rẹ̀.
Bàbá Bilikisu, tí n bá gbọ́ yé dáadáa, nǹkan tẹ́ ń rò ní pé sílífà ò lèmi kò lé ọkọ.
Òun náà yẹ.
Bíi ti bò?
O tí mọ̀ wípé o ti ń rìn ìrìn bèbè bí sílífà ó ṣe pack gbogbo ẹrù rẹ kúrò ní ọkọ rẹ̀. O tí mọ̀ bẹ́ẹ̀.
Pé kí ni?
Sọ mọ̀ pé mo sọ wípé sílífà ní òlè ọ kúrò ní.
Òjòwò ọkùnrin ni mo ń ṣe nǹkan tẹ́ ń ṣe.
Ìyá Bilikisu, bí n bá ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, o kì í gbọ́ mi lẹ́nu.
Àti àwọn ọmọ nǹkan tí ń ṣe tí ń ṣe kọ́mù mi.
Ìyá Bilikisu, kí ló Sọ mọ̀ pé tí n bá ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, o kì í gbọ́ mi lẹ́nu. Àmọ́ lásìkò tí n bá sílífà rìn, mi ń bá ìsọ̀ kan, ó sọ mẹ́jọ.
Bàbá Bilikisu, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé tí ẹ bá níyàwó lé, tí ìyàwó bá ti ń upgrade, ó sì jẹ́ pé ẹ̀yin ọkùnrin ẹ kì í fẹ́ kí ìyàwó lé yín kó mọ̀ múra?
Ní sùúrù, Ìyá Bilikisu.
Ẹdú, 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 ẹdú náà, ẹ ti sọ tí látara yín, káwa náà sọ tiwa.
Ó jẹun wí, ṣé upgrade tó upgrade sí òun náà ní tó kó sí?
Ẹ nǹkan tí mo kó sí ò dáa ni.
Ìyá Bilikisu, farabalẹ̀. Ó ti ń yàlè, ó ti níbi tó fẹ́ kó lọ.
Mo ti ń jáwé ẹ̀gbẹ́ lẹ́sọ fún mi o.
Ó ti ń yàlè, Ìyá Bilikisu.
Hey.
Torí tó bá yàlè, ó ò lè mọ sọ fọ́kọ rẹ wípé àti kí tiwa ní kíni.
Hey. Hey.
Ó jẹ́ má kàn. Mò ń bọ̀, mo fẹ́ lọ kọ́ aṣọ tó wọ̀ wá. Mò ń bọ̀. Mo ti dé. Tó o bá fẹ́ lọ party, aṣọ tó wọ̀ lọ.
Ẹ Ní kíni?
Sórí skirt, òun ló wọ̀.
Ẹdún náà, ẹdún náà o. Tí n bá gbọ́ yín yé dáadáa, bàbá Bilikisu, bó ṣe tóbi tó yìí, òun lèmi ó wọ̀ lọ party.
Tó bá mọ̀ pé ó lọ party hùn.
Bàbá Bilikisu, báwo lẹ ṣe ń ṣe bẹ́ẹ̀? Ẹdún náà, ẹgbọ́, ẹdún sí nǹkan tí ẹdún náà, ẹdún ẹsẹ̀ ẹgbàdá nínú.
Sọ́kà sọ sí ńlá.
Ẹ mọ̀ bínú, bàbá Bilikisu, ẹsẹ̀ ẹgbà náà. Ẹgbọ́, ẹgbọ́, sí nǹkan tí mo wọ̀ ṣé kò dáa? Ẹ wò, sí nǹkan tí mo wọ̀ ṣé kò dáa? Ṣé kò dáa ni? Sọ́mu òdù báyìí? Ṣé wọn òdù báyìí? Ṣé wọn òdù báyìí?
Kó níwájú mi, kó yé yìí sí kámẹ́rà. Ọmọ yìí sáwọn fans mi ni.
Ọkùnrin tí bá ń jó.
Ó yá, lọ wọ sọ́n tí mo ní.
Bàbá Bilikisu, bàbá Bilikisu.
Pàlàpàlà. Ìyá Bilikisu, ṣé ìmúra tí mo ní omú náà ló wá mú fógún ọdún? Ah, ó ní agbára o.
Bàbá Bilikisu, bàbá Bilikisu, ṣé ẹ wò nǹkan tẹ́ ní kí n wọ̀? Wọ́n ṣe wọrú nǹkan báyìí lọ sí, wọ́n ṣe wọrú nǹkan báyìí lọ sí party.
Ìyá Bilikisu.
Ẹ̀rí bó ṣe dàbí yẹ̀rì ni, àwọn ò lè wọrú nǹkan báyìí. Wọ́n ṣe wọrú nǹkan báyìí lọ sí party.
Ó bo gbogbo ara rẹ.
Ẹ̀rí bí ṣe ń dànù ní dànù.
Ìyá Bilikisu, wọ́n lọ wọ́n lọ jó máa dànù.
Ní dànù, wọn ò lè wọ Wọn ò lè wọrú nǹkan báyìí lọ sí party.
Òun ló wọ̀.
Wọn ò lè wọrú nǹkan báyìí.
Kí n sì fẹ́ gọ̀.
Wọn ò ní lógo. Ọkùnrin tí bá ti ń jowú onímọ̀ ń ṣe bẹ́yìí ṣe ń ṣe yìí. Owú jíjẹ ní sì máa ń pọkùnrin. Ẹ má jẹ́ kó owú jíjẹ má jẹ́ ó pa yín. Ó dàbí aṣọ sẹ̀lẹ̀. Ẹni bó ṣe dàbí aṣọ sẹ̀lẹ̀, aṣọ tó dàbí gáùn sẹ̀lẹ̀ yìí, wọn ò lè wọrú nǹkan báwọn.
Ẹ ò lọ party mọ́nà.
Èmi kọ́ ni ó wọrú nǹkan báwọn.
Ìyá Bilikisu, bó o bá ilé sẹ́ǹjà aṣọ yẹn, o ò lè padà wọnú ilé yìí. Bóyá wọ́n lọ gbé mi sílé ni o, bóyá mi mo gbé ọ sílé ni o, ó ṣàlàyé rádaràda.
Bilikisu, níbo ló wà? Ó gbóúnjẹ kaná látàárọ̀. Bilikisu, ibi ló wà ní. Ó gbóúnjẹ kaná, gbogbo oúnjẹ tó gbé kaná ti jóná sórí iná.
Ẹ sì bá ń wò ó.
Ṣé mi ni mo bẹ̀rẹ̀ oúnjẹ ni kí tó bọ̀ wò? Irú ọ̀rọ̀ wo nu?
Àbọ̀sàlẹ̀ wò, mo ń fọṣọ ń bì báyìí ìsìlẹ̀ dìde.
Ó ṣe kọ́kọ́ parí iná tó ń dá kó tó wá fọṣọ.
Ṣé ẹ rí nǹkan tí mò ń ṣe mi? Ó wà very very important. Ẹ lọ wo oúnjẹ mu. Dábàá sì lè wò, bóyá kẹ́ mọ́ bá mi ṣe nǹkan tí mò ń ṣe.
Ó better, ó better, dìde, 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 ó better, ó better.
Ẹ jẹ́ sanwó mi.
Ọ̀nà fún ọ̀nà ọ̀nà ebi pa mí.
Ẹ jẹ́ sanwó mi náà.
Sanwó rẹ, kó lọ parí oúnjẹ tó lọ parí oúnjẹ tó ń dá.
Àti torí oúnjẹ tí wọ́n ká lòdò tó báyìí sí tó bá ti di.
Kí ni máa sọ? Kí ni máa sọ tó máa ṣe báyìí gan-an?
Ẹ máa ká lòdò, ká lòdò, ká lòdò ní gbogbo ìgbà.
Ṣé kò tí tó bá ká di oúnjẹ àárọ̀?
Ẹ ajá ti fẹ́ lọ wò, ẹ bọ́ síbẹ̀ kẹ́ máa bá wa ṣe nǹkan tá à ń ṣe lọ.
Ah, wọ́n bọ̀ fọ̀ aṣọ tó ń fọ̀. Ah, kí ló dé? Ah, kí ni gbogbo eléyìí gan-an? Wọ́n mọ nǹkan tí máa ń ṣe, ó gbóúnjẹ kaná látàárọ̀. Ṣé bóyá kó kọ́kọ́ parí oúnjẹ kó tó wá mọ̀ fọṣọ ni? Jẹ́ máa fọṣọ tí ń fọ̀. Ah, ẹ̀dùn náà, ṣé pátá ni Bilikisu ń fọ̀ ni? Àbí nǹkan ṣe Bilikisu ní pátá? Ah, ẹ gbà mí kẹ́. Pátá ni Bilikisu fọ̀. Èmi kọ́ ni wọ́n fọ̀ pátá. Wọ́n àbá Bilikisu fọ̀ pátá láyéláyé. Bilikisu! Bilikisu! Wọ́n ò pé pátá ló ń fọ̀. Ó yá, lọ́mọ fọ̀ pátá rẹ̀.
Ẹ yẹ ká Ẹ pátá ni mo fọ sígbà tí mo dé tí mo sọ fún yín pé kẹ́ lọ oúnjẹ fúnra yín pé mò ń ṣe nǹkan tó wà important lọ́wọ́.
Ẹ wọ́n ò pé pátá ló ń fọ̀.
Ẹni rá o, wípé kí n yẹ ọ̀nà fún lọ́nà ró. Mo tún wá fi nǹkan tí mò ń ṣe lẹ̀, mo tún lọ bá yín wo.
Ah, ibi ló wà ní.
Ah, ibi mo wà.
Ah, hey. Bilikisu.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní surprise package fún ọ.
Ẹni surprise fún mi.
Ah, Bilikisu.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé kò ṣe pé ẹ̀ ń prank mi?
Èwo ni prank? Mo ní surprise fún ọ.
Torí surprise yìí náà gbà mí, prank ló máa ń bá
Mo ní kí ṣe eléyìí original lélẹ̀.
Original kan.
Original lélẹ̀, eléyìí confirm ni.
Ó yá, irú surprise wo ni? Ẹ jẹ́ n gbọ́.
Bilikisu. Nǹkan tó o ti mọ́ ń sọ fún mi tipẹ́tipẹ́. Dream ẹ ti come true.
Dream mi come true.
Ó ti come true. Mo ti wọ́n ra mọ́tò.
Ẹ lọ ra mọ́tò.
Mo ti ra mọ́tò fún ọ. Ó wà sálẹ̀.
Ó wà sálẹ̀.
Mo ti gbé sísàlẹ̀. Ọmọ kan tó ṣẹlẹ̀. Tó fi kọ́kọ́rọ́ rẹ̀ lé ọ lọ́wọ́. Wọ́n kọ́ fọ́ ojú rẹ̀, wọ́n wà mú ọ lọ sísàlẹ̀. Kó wá lè wo mọ́tò rẹ̀. Wọ́n kọ́ fọ́ ojú rẹ̀. Wọ́n lọ wo mọ́tò rẹ̀.
Bàbá Sàlá.
Ọ́ like mọ́tò tó jẹ́ pé, Bilikisu, ọ́ like mọ́tò tó jẹ́ pé latest mọ́tò tó ẹsẹ̀ ń lò lọ́dún yìí.
2025.
2025 tó ẹsẹ̀ jáde lọ́dún yìí ni mo rà fún ọ. Ó ní mo rà fún ọ, Bilikisu.
Ayé ìdájẹ́ o.
Ó yá,
Bàbá Sàlá ti ra mọ́tò fún mi.
O ti kò ní ẹgbẹ́ àwọn tí ò mọ fẹsẹ̀ ní káàkiri.
Tí ó máa wọ bọ́ọ̀sì.
Tí ó mọ wọ bọ́ọ̀sì káàkiri.
Ọkẹ́ mi àti bọ́ọ̀sì ká má pàdé mọ́.
Ẹ lè pàdé mọ́, mo ti ra mọ́tò gidi fún ọ.
Ó yá, Bàbá Sàlá, ilé wéètì láti rí mọ́tò. Mo ti díjú mi. Mo ti díjú mi o.
Mo ti ra mọ́tò fún Bilikisu o. Gbogbo ẹjẹ́ rò pé Bilikisu ò lè gun mọ́tò. Bilikisu ti gun mọ́tò.
Àbíkẹ́ lábúlé yóò gbà wípé ìlú òyìnbó tí mo wà lóyìnbó wá sí rere gan, àmọ́ kó bí ní fún mi.
Ti bọ́ ra mọ́tò. Ó lè sílẹ̀ lọ́gbà. Wọ́n lọ wọ mọ́tò tààrà.
Ẹ̀yin mọ́ bí tí ń lọ.
Èmi celebration lè ní.
Celebration.
Èrè yá, dìde, dìde, dìde. Wọ́n mú ọ lọ sàlẹ̀. Ìsàlẹ̀ ní mọ́tò ọ̀hún wà.
Ó yá.
Ó yá, já lọ, já lọ. Wọ́n lọ wọ mọ́tò rẹ.
Àbíkẹ́ lábúlé yóò gbà.
Wọ́n lọ wo mọ́tò rẹ.
Yìí fi mọ́tò mi wọ̀nyí sẹ́ẹ̀kì mọ́tò mi sí lórí WhatsApp.
Ẹ Bilikisu, lẹ́ni tó bá rí mọ́tò bó ṣe rí.
Ẹ wò.
Ọ̀rá bẹ̀ wọ́n ṣubú o. Bilikisu.
Mọ́tò fáwọn gan.
Ó fáìn tí ì ṣe 2025 ní Wọ́n sá ṣubú wá lọ mọ́tò rẹ̀.
2025. Ẹ sọ.
Bilikisu, tó bá rí mọ́tò mọ́tò fáìn.
Bàbá Sàlá.
Ẹ́ àti wà ń tà báyìí.
Àti wà ń tà. Ilé wẹ́ẹ̀tì láti rí mọ́tò mi.
Mọ́tò rẹ̀. Ṣé kí wá sí ojú rẹ̀ báyìí?
Sí mi lójú ilé wẹ́ẹ̀tì.
O fẹ́ wo mọ́tò rẹ̀?
Mo fẹ́ rí mọ́tò mi.
Ah, Bilikisu. Oya.
2025.
One, two, three. Ó lélẹ̀. Kí rẹ̀ lélẹ̀.
Mọ́tò ẹ rà fún mi 2025.
Ẹ̀hẹ́.
Mọ́tò tẹ ní pé ẹ rà fún mi lélẹ́yìí. Mọ́tò eléyìí. Abẹ́rẹ́ nǹkan.
Ẹ̀hẹ́.
Mọ́tò tó rà fún mi 2025. Ayé mi o, àwọn Yorùbá ní pé tíyà ńlá bá ti gbé ní sánlẹ̀, kékeré ó wà gorí rẹ̀. Abẹ́rẹ́ nǹkan gbélé lọ́wọ́ pé mọ́tò 2025. Sẹ́ẹ̀rì ẹ̀ ní wọnú lẹ́yìn lẹ́yìn. Káàpù mi ìta yìí lẹ́sùn.
Bilikisu. Bilikisu, ó tilẹ̀kùn mọ́ mi sá, mo sì ń bá ṣeré ni o. Somebody no dey play with you. Bilikisu, somebody no dey play with you. Ẹ̀yin fans wa, ẹ̀ mọ̀ gbà mí o.